Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ogúnjọ́ oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọ̀sán rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Sámúẹ́lì kejì orí 5 ẹsẹ̀ 4. Dáfídì sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó jọba, òun sì jọba ní 40 ọdún. Sámúẹ́lì kejì orí 5 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 9. Máa yọ̀, ìwọ ọ̀dọ́mọdé, nínú èwe rẹ, kí o sì jẹ́ kí ọkàn rẹ kí ó mú ọ lára yá ní ọjọ́ èwe rẹ, kí o sì máa rìn nípa ọ̀nà ọkàn rẹ àti nípa ìrí ojú rẹ. Ṣùgbọ́n ìwọ mọ èyí pé nítorí nǹkan wọ̀nyí Ọlọ́run yóò mú ọ wá sí ìdájọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àwọn ènìyàn tó wà ní ọ̀sán wọn ni a sábà máa ń pè ní àgbà. Ìwọ yóò ṣe àkíyèsí pé Jésù Kristi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní 30 ọdún. Jòhánù Onítẹ̀bọmi, ẹni tí ó tóbi jù nínú àwọn wòlíì nínú Májẹ̀mú Láíláí, gẹ́gẹ́ bí a ti rí nínú Lúùkù orí 7 ẹsẹ̀ 28, náà bẹ̀rẹ̀ ní ọjọ́ orí kan náà. Sámsónì nígbà tí yóò fi pa ẹgbẹẹgbẹ̀rún ènìyàn jẹ́ 30 ọdún. Dáfídì nígbà tí ó jọba náà wà ní irú ọjọ́ orí kan náà. Fílípì nígbà tí ó ń yí Samaria padà sí rere fún Ọlọ́run náà wà ní ọ̀sán ayé rẹ̀. Ọ̀rọ̀ kan wà tí a máa ń sọ pé ìgbà kan wà nínú ayé ẹ̀dá, èyí tí ó bá mú omíyalé, á gbé e lọ sí oríire, èyí tí kò bá sì kà á sí, gbogbo ẹrù ayé wọn yóò wá sínú kòtò àti àdìtú. Ìgbà ọ̀sán ni ìgbà tí omíyalé bá dé. Bí o bá jẹ́ olùṣọ́ àgùntàn ní àkókò yìí, kò fẹ́rẹ̀ sí ìwàásù tí wàá ṣe tí kò ní jẹ́ ìtẹ́wọ́gbà. Pẹ̀lú ìgbìyànjú kékeré, ìjọ yóò máa dàgbà. Ṣùgbọ́n omíyalé náà kì í ṣe lọ títí láéláé. Bí o bá pàdánù àkókò náà, ìwọ yóò dé ìpele tó jẹ́ pé kò sí bí o ṣe lè wàásù dáadáa tó mọ́ nítorí àwọn ènìyàn yóò sọ pé a ti gbọ́ ọ rí. Ọ̀sán tún jẹ́ ìgbà tí Ọlọ́run ń tọ́ka sí nígbà tí ó sọ nínú ìwé Àìsáyà orí 60 ẹsẹ̀ 1 sí 5 wípé dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ọlọ́run rẹ́rìn-ín lórí ìgbìyànjú rẹ. Àwọn tó lo omíyalé wọn dáadáa yóò ní àyọrísí rere. Wọ́n lè tẹ̀síwájú nígbà tí alẹ́ bá dé. Ọ̀dọ́mọkùnrin kan wà, ẹni tí Ọlọ́run lò nígbà kan láti ṣe àwọn iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì. Ó di ńlá gidigidi débi pé ó ní yàrá tó dára jùlọ fún ara rẹ̀ ní ilé ìtura Sheraton. Ní àwọn ọjọ́ wọ̀n-ọn-nì, ó máa ń gbé ọkọ̀ Benz márùn-ún rìnrìn àjò. Àwọn àpèlé ara ọkọ̀ wọ̀nyí gbé orúkọ iṣẹ́ ìránṣẹ́ tí ọ̀kọ̀ọ̀kan sì ní iṣẹ́ ìránṣẹ́ kìíní, iṣẹ́ ìránṣẹ́ kejì, iṣẹ́ ìránṣẹ́ kẹta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìgbà díẹ̀ ẹ̀wẹ̀, omíyalé náà dúró, owó ò wọlé mọ́, àwọn ọkọ̀ pòórá, àwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ sí í wá a káàkiri nítorí owó tí ó jẹ ilé ìtura. Má ṣi omíyalé rẹ lò nígbà tí Ó bá wá. Lo ìgbà rẹ tó ń dán pẹ̀lú ọgbọ́n kí dídán rẹ̀ lè wà síbẹ̀ kódà nígbà tí alẹ́ bá dé. Má ṣe àṣìlò ìlera rẹ àti àwọn àjọṣepọ̀ tí Ọlọ́run bá rán sí ọ̀nà rẹ. Èyí ni àwọn nǹkan tí yóò mú kí títàn rẹ ṣì wà nígbà tí alẹ́ bá lẹ́. Kókó inú ẹ̀kọ́ yìí: lo ìgbà ọ̀sán rẹ dáradára, má ṣe lò ó nílòkulò. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òjò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kejì orí 9 àti orí 10. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.